Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 26 nínú oṣù kẹta. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń ka Deuteronomy orí 16, Deuteronomy orí 17, Lúùkù orí 21 láti ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 38. Lẹ́yìn náà, à ka orin Dáfídì orí 73. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Deuteronomy orí 16. Àjọ ìrékọjá. Ìwọ máa kíyèsí oṣù Abibu, kí o sì máa pa àjọ ìrékọjá mọ́ sí Olúwa Ọlọ́run rẹ, nítorí pé ní oṣù Abibu ni Olúwa Ọlọ́run rẹ mú ọ láti ilẹ̀ Íjíbítì jáde wá lí òru. Nítorí náà kí ìwọ kí ó máa pa ẹran ìrékọjá sí Olúwa Ọlọ́run rẹ nínú agbo ẹran àti nínú ọ̀wọ́ ẹran ní ibi tí Olúwa yóò yàn láti fi orúkọ rẹ̀ sí. Ìwọ kò gbọdọ̀ jẹ àkàrà wíwú pẹ̀lú rẹ̀. Ijọ́ méje ni ìwọ ó fi jẹ àkàrà aláìwú pẹ̀lú rẹ̀, àní oúnjẹ ìpọ́njú, nítorí pé ìwọ ti ilẹ̀ Íjíbítì jáde wá ní kánjúkánjú, kí ìwọ kí ó lè máa rántí ọjọ́ tí ìwọ ti ilẹ̀ Íjíbítì jáde wá ní ọjọ́ ayé rẹ gbogbo. Kí a má sì ṣe rí àkàrà wíwú lọ́dọ̀ rẹ ní agbègbè rẹ gbogbo ní ijọ́ méje. Bẹ́ẹ̀ ni kí ohun kan nínú ẹran tí ìwọ ó fi rúbọ ní ọjọ́ kìíní ní àṣálẹ́ kí ó má ṣe kù di òwúrọ̀. Kí ìwọ kí ó má ṣe pa ẹran ìrékọjá náà nínú ibodè rẹ kan tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ, ṣùgbọ́n bí kò ṣe ní ibi tí Olúwa Ọlọ́run rẹ yóò yàn láti fi orúkọ rẹ̀ sí, níbẹ̀ ni kí ìwọ kí ó pa ẹran ìrékọjá náà ní àṣálẹ́, nígbà ìwọ̀ oòrùn, ní àkókò tí ìwọ ti ilẹ̀ Íjíbítì jáde wá. Kí ìwọ kí ó sì sun ún, kí ìwọ kí ó sì jẹ ẹ́ ní ibi tí Olúwa Ọlọ́run rẹ yóò yàn, kí ìwọ kí ó sì padà ní òwúrọ̀ kí o sì lọ sínú àgọ́ rẹ. Ijọ́ mẹ́fà ni ìwọ ó fi jẹ àkàrà aláìwú, àti ní ijọ́ keje kí àjọ kan kí ó wà fún Olúwa Ọlọ́run rẹ, nínú rẹ̀ ìwọ kò gbọdọ̀ ṣe iṣẹ́ kan. Àjọ̀dún Ìkórè. Ọ̀sẹ̀ méje ni kí ìwọ kí ó kà fún ara rẹ, bẹ̀rẹ̀ sí àti ka ọ̀sẹ̀ méje náà láti ìgbà tí ìwọ bá tẹ dòjé bọ ọkà. Kí ìwọ kí ó sì pa àjọ ọ̀sẹ̀ mọ́ sí Olúwa Ọlọ́run rẹ pẹ̀lú ọrẹ ìfẹ́ àtinúwá ọwọ́ rẹ tí ìwọ ó fi fún un gẹ́gẹ́ bí Olúwa Ọlọ́run rẹ ti bùsí fún ọ. Kí ìwọ kí ó sì máa yọ̀ níwájú Olúwa Ọlọ́run rẹ, ìwọ, àti ọmọ rẹ ọkùnrin, àti ọmọ rẹ obìnrin, àti ọmọ ọ̀dọ̀ rẹ ọkùnrin, àti ọmọ ọ̀dọ̀ rẹ obìnrin, àti ọmọ Léfì tí ń bẹ nínú ibodè rẹ, àti àlejò Àti aláìní baba, àti opó tí ń bẹ láàrín rẹ ní ibi tí Olúwa Ọlọ́run rẹ yóò gbé yàn láti fi orúkọ rẹ̀ sí. Kí ìwọ kí ó sì máa rántí pé ẹrú ni ìwọ ti jẹ́ ní Íjíbítì, kí ìwọ kí ó sì máa kíyèsi àti ṣe ìlànà wọ̀nyí. Àjọ̀dún Àgọ́. Kí ìwọ kí ó sì máa pa àjọ àgọ́ mọ́ lí ọjọ́ méje, lẹ́yìn ìgbà tí ìwọ bá ṣe ìpalẹ̀mọ́ ilẹ̀ ìpakà rẹ àti ibi ìfúntí rẹ. Kí ìwọ kí ó sì máa yọ̀ nínú àjọ rẹ, ìwọ, àti ọmọ rẹ ọkùnrin, àti ọmọ rẹ obìnrin, àti ọmọ ọ̀dọ̀ rẹ ọkùnrin, àti ọmọ ọ̀dọ̀ rẹ obìnrin, àti ọmọ Léfì, àti àlejò, àti aláìní baba, àti opó tí ń bẹ nínú ibodè rẹ. Ijọ́ méje ni kí ìwọ kí ó fi ṣe àjọ sí Olúwa Ọlọ́run rẹ ní ibi tí Olúwa yóò yàn, nítorí tí Olúwa Ọlọ́run rẹ yóò bùsí fún ọ ní gbogbo àsúnkún rẹ àti nínú gbogbo iṣẹ́ ọwọ́ rẹ. Nítorí náà kí ìwọ kí ó máa yọ̀ nítòótọ́. Lẹ́ẹ̀mẹ́ta lé ọdún ni kí gbogbo àwọn ọkùnrin rẹ kí ó farahàn níwájú Olúwa Ọlọ́run rẹ ní ibi tí òun yóò gbé yàn, ní àjọ àkàrà aláìwú, àti ní àjọ ọ̀sẹ̀, àti ní àjọ àgọ́, kí wọn kí ó má sì ṣe ṣánwọ́ wá iwájú Olúwa. Kí olúkúlùkù kí ó mú ọrẹ wá bí agbára rẹ̀ ti tó, gẹ́gẹ́ bí ìbùkún Olúwa Ọlọ́run rẹ tí ó fi fún ọ. Ìlànà nípa ẹjọ́ dídá. Àwọn onídàájọ́ àti àwọn ìjòyè ni kí ìwọ kí ó fi jẹ nínú ibodè rẹ gbogbo tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ, gẹ́gẹ́ bí ẹ̀yà rẹ, kí wọn kí ó sì máa ṣe ìdájọ́ àwọn ènìyàn náà lí òdodo. Ìwọ kò gbọdọ̀ lọ́ ìdájọ́. Ìwọ kò gbọdọ̀ ṣe ojúsàájú ènìyàn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ gba ẹ̀bùn, nítorí pé ẹ̀bùn ní í fọ́ ọlọ́gbọ́n lí ojú, òun a sì yí ọ̀rọ̀ olódodo po. Èyí tí í ṣe òdodo pátápátá ni kí ìwọ kí ó máa tọ̀ lẹ́yìn, kí ìwọ kí ó lè yè, kí ìwọ kí ó sì ní ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. Ìwọ kò gbọdọ̀ rí igi òrìṣà kan súnmọ́ pẹpẹ Olúwa Ọlọ́run rẹ tí ìwọ ó mọ fún ara rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ gbé ọ̀wọ̀n kan kalẹ̀ fún ara rẹ tí Olúwa Ọlọ́run rẹ kórìíra. Deuteronomy orí 17. Ìwọ kò gbọdọ̀ fi akọ màlúù tàbí àgùntàn tí ó ní àbùkù tàbí ohun búburú kan rúbọ sí Olúwa Ọlọ́run rẹ, nítorí pé ìríra ni sí Olúwa Ọlọ́run rẹ. Bí a bá rí láàrín yín nínú ibodè rẹ kan tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ, ọkùnrin tàbí obìnrin tí ń ṣe nǹkan búburú lí ojú Olúwa Ọlọ́run rẹ ní ríré májẹ̀mú rẹ̀ kọjá.
Ó sì lọ, tí ó ń sin ọlọ́run mìíràn, tí ó sì ń bọ wọ́n, ìbá à ṣe oòrùn tàbí òṣùpá tàbí ọ̀kan nínú ogun ọ̀run tí èmi kò pa láṣẹ. Tí a bá sì wí fún ọ, tí ìwọ sì ti gbọ́, tí ìwọ sì ti wádìí rẹ̀ rere, sì kíyèsi i, tí ó jásí òtítọ́, tí ohun náà sì dáni lójú pé a ṣe irú ìríra yìí ní Israẹli. Nígbà náà ni kí ìwọ kí ó mú ọkùnrin tàbí obìnrin náà tí ó ṣe ohun búburú yìí jáde wá sí ibodè rẹ, àní ọkùnrin tàbí obìnrin náà, kí ìwọ kí ó sì sọ wọ́n ní òkúta pa. Lí ẹnu ẹlẹ́rìí méjì tàbí ẹlẹ́rìí mẹ́ta li a ó pa ẹni tí ó yẹ sí ikú, ṣùgbọ́n lí ẹnu ẹlẹ́rìí kan a kì yóò pa á. Ọwọ́ àwọn ẹlẹ́rìí ni yóò tètè wà lára rẹ̀ láti pa á, lẹ́yìn náà ọwọ́ gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ ni ìwọ ó sì mú ìwà búburú kúrò láàárín yín. Bí ẹjọ́ kan bá ṣòro jù fún ọ láti dá, láàárín ẹ̀jẹ́ òun ẹ̀jẹ́, láàárín ọ̀ràn òun ọ̀ràn, àti láàárín ìlúni àti ìlúni, tí í ṣe ọ̀rọ̀ ìyàn nínú ibodè rẹ, nígbà náà ni kí ìwọ kí ó dìde, kí o sì gòkè lọ sí ibi tí Olúwa Ọlọ́run rẹ yóò yàn. Kí ìwọ kí ó sì tọ àwọn àlùfáà, àwọn ọmọ Léfì lọ, àti onídàájọ́ tí yóò wà lí ọjọ́ wọ̀n-ọn-nì, kí o sì béèrè, wọn ó sì fi ọ̀rọ̀ ìdájọ́ hàn ọ́. Kí ìwọ kí ó sì ṣe bí ọ̀rọ̀ ìdájọ́ tí àwọn ará ibi tí Olúwa yóò yàn náà yóò fi hàn ọ́, kí ìwọ kí ó sì máa kíyèsi àti máa ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí wọ́n kọ́ ọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ òfin tí wọn ó kọ́ ọ, àti gẹ́gẹ́ bí ìdájọ́ tí wọn ó wí fún ọ ni kí ìwọ kí ó ṣe, kí ìwọ kí ó má ṣe yà sí ọwọ́ ọ̀tún tàbí sí òsì kúrò lí ọ̀rọ̀ tí wọn ó fi hàn ọ́. Ọkùnrin náà tí ó bá sì fi ìgbéraga ṣe é tí kò fẹ́ gbọ́ ti àlùfáà náà tí ó dúró láti máa ṣe iṣẹ́ àlùfáà níbẹ̀ níwájú Olúwa Ọlọ́run rẹ, tàbí láti gbọ́ ti onídàájọ́ náà, àní ọkùnrin náà yóò kú, ìwọ ó sì mú ìwà búburú kúrò ní Israẹli. Gbogbo ènìyàn yóò sì gbọ́, wọn ó sì bẹ̀rù, wọn kì yóò sì gbéraga mọ́. Ìkìlọ̀ nípa yíyan ọba. Nígbà tí ìwọ bá dé ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ, tí ìwọ bá sì gbà á, tí ìwọ bá sì jókòó nínú rẹ̀, tí ìwọ ó sì wí pé, “Èmi ó fi ọba jẹ lórí mi, gẹ́gẹ́ bí gbogbo àwọn orílẹ̀-èdè tí ó yí mi ká.” Kìkì ẹni tí Olúwa Ọlọ́run rẹ yóò yàn ni kí ìwọ kí ó fi jọba lórí rẹ. Ọ̀kan nínú àwọn arákùnrin rẹ ni kí ìwọ kí ó fi jọba lórí rẹ. Kí ìwọ kí ó má ṣe fi àlejò ṣe olórí rẹ tí kì í ṣe arákùnrin rẹ.
Ṣùgbọ́n òun kò gbọdọ̀ kó ẹṣin jọ fún ara rẹ̀, bẹ́ẹ̀ ni kí ó má ṣe mú àwọn ènìyàn padà lọ sí Íjíbítì, nítorí kí ó ba lè kó ẹṣin jọ. Nítorí Olúwa ti wí fún yín pé, ẹ̀yin kò gbọdọ̀ tún padà lọ lí ọ̀nà náà mọ́. Bẹ́ẹ̀ ni kí ó má ṣe kó obìnrin jọ fún ara rẹ̀, kí àyà rẹ̀ kí ó má ba yípadà. Bẹ́ẹ̀ ni kí ó má ṣe kó fàdákà tàbí wúrà jọ fún ara rẹ̀ lí ọ̀pọ̀lọpọ̀. Yóò sì ṣe, nígbà tí ó bá jókòó lórí ìtẹ́ ìjọba rẹ̀, kí òun kí ó sì kọ ìwé òfin yìí sínú ìwé kan fún ara rẹ̀, láti inú èyí tí ń bẹ níwájú àwọn àlùfáà, àwọn ọmọ Léfì. Yóò sì wà lọ́dọ̀ rẹ̀, òun ó sì máa kà nínú rẹ̀ lí ọjọ́ ayé rẹ̀ gbogbo, kí ó lè máa kọ́ àti bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ̀, láti máa pa gbogbo ọ̀rọ̀ òfin yìí mọ́ àti ìlànà wọ̀nyí láti máa ṣe wọ́n. Kí àyà rẹ̀ kí ó má ba gbéga ju àwọn arákùnrin rẹ̀ lọ, àti kí ó má ba yípadà kúrò nínú òfin náà, sí ọwọ́ ọ̀tún tàbí sí òsì, kí òun kí ó lè mú ọjọ́ rẹ̀ pẹ́ ní ìjọba rẹ̀, òun àti àwọn ọmọ rẹ̀ láàárín Ísírẹ́lì. Ìhìnrere ti Lúùkù orí 21, a bẹ̀rẹ̀ sí kà á láti ẹsẹ̀ 20. Nígbà tí ẹ̀yin bá sì rí tí a fi ogun yí Jerúsálẹ́mù ká, ẹ mọ̀ nígbà náà pé ìsọdahoro rẹ̀ kù sí dẹ̀dẹ̀. Nígbà náà ni kí àwọn tí ń bẹ ní Jùdíà kí ó sálọ sórí òkè, àti àwọn tí ń bẹ láàárín rẹ̀ kí wọ́n jáde kúrò, kí àwọn tí ó sì ń bẹ ní ìgbèríko kí ó má ṣe wọ inú rẹ̀ lọ. Nítorí ọjọ́ ẹ̀san li ọjọ́ wọ̀n-ọn-nì, kí a lè mú ohun gbogbo tí a ti kọ̀wé rẹ̀ ṣẹ. Ṣùgbọ́n ègbé ni fún àwọn tí ó lóyún àti àwọn tí ó ń fi ọmú fún ọmọ mu ní ijọ́ wọ̀n-ọn-nì, nítorí tí ìpọ́njú pípọ̀ yóò wà lórí àti ìbínú sí àwọn ènìyàn wọ̀nyí. Wọn ó sì ti ojú idà ṣubú, a ó sì dì wọ́n ní ìgbèkùn lọ sí orílẹ̀-èdè gbogbo. Jerúsálẹ́mù yóò sì di ìtẹ̀mọ́lẹ̀ lé ẹsẹ̀ àwọn kèfèrí títí àkókò àwọn kèfèrí yóò fi kún. Àmì yóò sì wà lí ọ̀run, àti lí òṣùpá, àti ní ìràwọ̀, àti lórí ilẹ̀ ayé, ìdààmú fún àwọn orílẹ̀-èdè nítorí ìpayà àti ariwo. Àyà àwọn ènìyàn yóò máa já fún ìbẹ̀rù àti fún ìrètí nǹkan wọ̀n-ọn-nì tí ń bọ̀ sórí ayé, nítorí àwọn agbára ọ̀run li a ó mì tìtì. Nígbà náà ni wọn ó sì rí Ọmọ Ènìyàn tí yóò máa ti ojú ọ̀run bọ̀ tí òun ti agbára àti ògo ńlá. Ṣùgbọ́n nígbà tí nǹkan wọ̀n-ọn-nì bá bẹ̀rẹ̀ sí í ṣẹ, ǹjẹ́ kí ẹ wo òkè, kí ẹ sì gbé orí yín sókè, nítorí ìdáǹdè yín kù sí dẹ̀dẹ̀.
Ó sì pa òwe kan fún wọn pé, Ẹ kíyèsí igi ọ̀pọ̀tọ́ àti sí gbogbo igi. Nígbà tí wọ́n bá rúwé, ẹ̀yin rí i, ẹ sì mọ̀ fún ara yín pé ìgbà ẹ̀ẹ̀rùn kù fẹ́fẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà li ẹ̀yin, nígbà tí ẹ̀yin bá rí nǹkan wọ̀nyí tí ń ṣẹ̀, kí ẹ̀yin kí ó mọ̀ pé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Lóòótọ́ ni mo wí fún yín, ìran yìí kì yóò rékọjá títí gbogbo nǹkan wọ̀nyí yóò fi ṣẹ. Ọ̀run òun ayé yóò rékọjá, ṣùgbọ́n ọ̀rọ̀ mi kì yóò rékọjá. Ṣùgbọ́n ẹ máa kíyèsára yín kí ọkàn yín kí ó má ṣe kún fún wọ̀bìà àti fún ọtí àmupara àti fún àníyàn ayé yìí, tí ọjọ́ náà yóò fi dé bá yín lójijì bí ìkẹkùn. Nítorí bẹ́ẹ̀ ni yóò dé bá gbogbo àwọn tí ń gbé orí gbogbo ilẹ̀ ayé. Ǹjẹ́ kí ẹ máa ṣọ́nà, kí ẹ sì máa gbàdúrà nígbà gbogbo, kí ẹ bá lè la gbogbo nǹkan wọ̀nyí tí ń bọ̀ wá ṣẹ, kí ẹ sì lè dúró níwájú Ọmọ Ènìyàn. Lọ́sàn-án, a sì máa kọ́ni ní tẹ́ḿpìlì, lóru a sì máa jáde lọ í wọ̀ lórí òkè tí à ń pè ní Òkè Ólífì. Gbogbo ènìyàn sì ń tọ̀ ọ́ wá ní tẹ́ḿpìlì ní kùtùkùtù òwúrọ̀ láti gbọ́rọ̀ rẹ̀. Orin Dáfídì orí 73. Ìdájọ́ òdodo Ọlọ́run. Nítòótọ́ Ọlọ́run ṣeun fún Ísírẹ́lì, fún irú àwọn tí í ṣe aláyà mímọ́. Ṣùgbọ́n bí ó ṣe ti èmi ni, ẹsẹ̀ mi fẹ́rẹ̀ yẹ̀ tán, ìrìn mi fẹ́rẹ̀ yọ̀ tán, nítorí tí èmi ṣe ìlara sí àwọn aṣeféfé, nígbà tí mo rí àlàáfíà àwọn ènìyàn búburú. Nítorí tí kò sí ìrora nínú ikú wọn, agbára wọn sì pọ̀. Wọn kò ní ìpín nínú ìyọnu ènìyàn, bẹ́ẹ̀ ni a kò sì wàhálà wọn pẹ̀lú ẹlòmíràn. Nítorí náà ni ìgbéraga ṣe ká wọn lọ́rùn bí ẹ̀wọ̀n ọ̀ṣọ́, ìwà ipá bò wọ́n mọ́lẹ̀ bí aṣọ. Ojú wọn yọ jáde fún ìsanra, wọ́n ní ju bí ọkàn wọn ti ń fẹ́ lọ. Wọ́n ń ṣẹ̀sín, wọ́n sì ń sọ̀rọ̀ búburú ní ti ìlara, wọ́n ń sọ̀rọ̀ láti ibi gíga. Wọ́n gbé ẹnu wọn lé ọ̀run, ahọ́n wọn sì ń rin ilẹ̀ já. Nítorí náà li àwọn ènìyàn rẹ̀ ṣe yípadà sí ìhín, ọ̀pọ̀lọpọ̀ omi li a sì ń pọn jáde fún wọn. Wọ́n sì wí pé, Ọlọ́run ti ṣe mọ̀? Ìmọ̀ ha wà nínú Ọ̀gá-ògo? Kíyèsi i, àwọn wọ̀nyí li aláìwà-bí-Ọlọ́run, ẹni tí ayé ń sàn, wọ́n pọ̀ lí ọrọ̀. Nítòótọ́ li asán ni mo wẹ àyà mi mọ́, tí mo sì wẹ ọwọ́ mi lí àìlẹ́ṣẹ̀. Nítorí pé ní gbogbo ọjọ́ li à ń yọ mí lẹ́nu, a sì ń nà mí lí òròwúrọ̀. Bí èmi bá pé, èmi ó fọ̀ báyìí, kíyèsi i, èmi ó ṣẹ̀ sí ìran àwọn ọmọ rẹ.
Nígbà tí mo rò láti mọ èyí, ó ṣòro lí ojú mi, títí mo fi lọ sínú ibi mímọ́ Ọlọ́run, nígbà náà ni mo mọ ìgbẹ̀yìn wọn. Nítòótọ́ ìwọ gbé wọn ka ibi yíyọ̀, ìwọ tì wọ́n ṣubú sínú ìparun. Báwo li a ti mú wọn lọ sínú ìdahoro yìí, bí ẹni pé ní ìṣẹ́jú kan! Ìbẹ̀rù li a fi run wọ́n pátápátá, bí ìgbà tí ẹnìkan bá jí lí ojú àlá, bẹ́ẹ̀ ni Olúwa, nígbà tí ìwọ bá jí, ìwọ ó ṣe àbùkù àwòrán wọn. Báyìí ni inú mi bàjẹ́, ẹ̀gún sì gún mi lí ọkàn mi. Bẹ́ẹ̀ ni mo ṣiwèrè, tí èmi kò sì mọ nǹkan. Mo dàbí ẹranko níwájú rẹ. Ṣùgbọ́n èmi wà pẹ̀lú rẹ nígbà gbogbo. Ìwọ li ó ti di ọwọ́ ọ̀tún mi mú. Ìwọ ó fi ìmọ̀ rẹ tọ́ mi lé ọ̀nà, àti nígbẹ̀yìn ìwọ ó gbà mí sínú ògo. Ta ni mo ní lí ọ̀run bí kò ṣe ìwọ? Kò sì sí ohun tí mo fẹ́ lí ayé pẹ̀lú rẹ. Ẹran ara mi àti àyà mi di àárẹ̀ tán, ṣùgbọ́n Ọlọ́run ni àpáta àyà mi àti ìpín mi láéláé. Sá wò ó, àwọn tí ó jìnnà sí ọ yóò ṣègbé, ìwọ ti pa gbogbo wọn run tí ń ṣe àgbèrè kiri kúrò lọ́dọ̀ rẹ. Ṣùgbọ́n ó dára fún mi láti súnmọ́ Ọlọ́run. Èmi ti gbẹ́kẹ̀ mi lé Olúwa Ọlọ́run, kí èmi kí ó lè máa sọ̀rọ̀ iṣẹ́ rẹ̀ gbogbo. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.